Òní ìgbà ọdún ọdún kan ní. Ilé Wàsílà ọlọ́jọ́ gbòmí kí ọlọ́jọ́ ayẹyẹ. Beauty like an angel, it's your birthday. Ọjọ́ bẹ̀rẹ̀ gangan lẹ́yìn jẹ́ August 30 tán bí ọ. Alọ́jọ́ ọ̀tàdé sí mi tí màmá ti bàbá bí ọ gangan ni.
Purchase your tracks today.
Beautiful girl ìjàjò ọmọ ọlọ́jọ́ ayẹyẹ, Olúwàjọ mi lójú ọlọ́jọ́ ìbí òní. Wàsílà ńlẹ̀ máa gbẹ́sẹ̀ lọ kọ̀ọ̀kan tó lọ́jọ́ bí rẹ̀ lè ní jẹ́ 30th of August tàbí ọ̀ọ́ni. Ọlọ́jọ́ ayẹyẹ òní ó yá jájọ gbólúwàgà because it's your birthday, àyájọ́ tàbí òní. Jọ mí lójú ilé Wàsílà ọlọ́jọ́ ìbí òní ìgbà ọdún ọdún kan ní. Àrídùnnú òbí kó má padà dàrí búṣẹ́kù lọ́lọ́ oníbú ọ̀rẹ́. Olúwa jọ mí lójú, wà dágbà wà dògbò dandan ni. Ó ṣọjọ́ bí rẹ lónìí, wà túbọ̀ ṣọ̀pọ̀lọpọ̀ ọdún láyé. Wà dàgbà nínú ọgbọ́n, wà dàgbà nínú òye. Fún mi láyọ̀ ló pè mí lónìí tó lọ́jọ́ bí rẹ gangan lẹ́ni jẹ́. Olólùwà jọ mí lójú, Wàsílà Beautiful Ayọ̀mídé, ó tún ti lé lọ́dún sí i.
Purchase your tracks today.
Mo wà ní fọdún ní ìṣàṣemọ́, ọtúbọ̀ ṣọ̀pọ̀lọpọ̀ ọdún láyé. Wàsílà ńlẹ̀ ọlọ́jọ́ ayẹyẹ, jọ mí lójú ilé Wàsílà ọlọ́jọ́ ìbí òní ìgbà ọdún ọdún kan ní. Ńlẹ́ ọmọ Ìbàdàn ní lórí ọ̀lẹ́ mú kí ọ dáadáa. Ìbàdàn ní lórí ọ̀lẹ́ ilé ìfádà rẹ̀ jẹ́ ń bá òde lè bàbá tó bí ọlọ́mọ ni. Ọmọ àjẹgbíjẹ karahun, ó máa fi karahun fọ́rin. Èyí la gbọ́ sámọ́sá, àgbọ̀yà àmọ̀yà, ìlú tí o lè gbé jàre oníhùn. Ọmọlúwàjà yìí, ìlú Òjó, ìlú Ìbíkúnlé, ológbòdò kẹrìírí kẹrìírí kẹrìírí. Ẹlẹ́yẹlé lómi dárúkọ mọ́ ọmọ àṣejìrẹ́ lómi àbùwẹ̀ nílùú bàbá tó bí ọlọ́mọ ni. Wàsílà wàtúbọ̀ dàgbà wà dògbò wà ní fọdélé ìṣàṣemọ́ wàtúbọ̀ ṣọ̀pọ̀ ọdún láyé lọ́lá oníbú ọ̀rẹ́.
Purchase your tracks today.
Jọ mí lójú ilé Wàsílà ọlọ́jọ́ ìbí òní ìgbà ọdún ọdún kan ní.
Yemi Adeye on the mix.